Yorùbá ní àìfúnra òun ló jẹ́ kájà ó jìn. Àjákọ̀ àjà ò fúnra, àjà jìn. Àìfúnra ọ̀bọ òun ni ò jẹ́ kó dé èèyàn lọ́jọ́ ọjọ́ sí. Yorùbá, àìkì í fúnra wa, ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ nǹkan kó bàjẹ́, ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn ògo nínú ìran ọmọ káàárọ̀ oòjíire, ó ti jẹ́ kí wọ́n pàdé ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ògo ní ilẹ̀ wa láti náà ti kó ìṣòro tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ di kíni, tí wọ́n di ẹni tí àti ẹ̀gbọ́ wọn mọ́ tàbí tí wọ́n ti lọ, tí wọ́n já sọ́wọ́ ikú òjijì nítorí àìnífúnra àwọn ọmọ Yorùbá. Kí dẹ̀ nìdí? Nítorí pé Yorùbá ṣe kíni, a máa ń finú kan kọ̀ọ̀kan àfi máa tọ́yàn. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀yin tí ẹ bá ń darapọ̀ mọ́ mi lórí ètò lásìkò yìí, bó ṣe bọ́ sí kánmọ́kánmọ́ yẹn, ẹ má jẹ́ kó jọ yín ló jẹ́ ẹ kó kí ló ṣẹlẹ̀, Ọmọlúkà tètè délé ní ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ tètè ṣe kí ni o, ẹ tètè bá mi pín ètò, ẹ jẹ́ kó rìn ní kánmọ́ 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 kí gbogbo àwọn ọmọ Yorùbá kan tètè gbọ́ ilé, kan tètè mú dání, kan tètè fúnra. Àwọn nǹkan kan, àwọn ohun tí ó jáde ni mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ lórí ìlérí táwọn kíni o, táwọn ẹbí Gani Adams tí wọ́n ń lérí mọ́ àwa ọmọ Ìrù Ẹkùn àti eléyìí tí gómìnà Kwara State tó ń ṣe. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ní ṣókí lórí ọ̀rọ̀ àwọn tí ọmọ Gani. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó, tẹ́ ẹ jẹ́ ojúlówó, ṣé ẹ rí ìrìn àjò yìí, tẹ́ ẹ bá fojú inú wò, tẹ́ ẹ fojú sùnùkùn, ẹ bá mi pé tó yẹ, dákun, ẹ bá mi pé ojú òní tì yín. Ẹ jẹ́ kó tètè rí torí ìkìlọ̀ tó dájú gidigidigidi leléyìí. Ẹ jẹ́ kí kọ́kọ́ sọ àwọn àṣírí kan fún yín. Ṣé ẹ rí Ìrù Ẹkùn, kò sí ẹnikẹ́ni tá a fagídí bẹ́ẹ̀, kò sẹ́ni tá a fagídí mú. Àwọn èèyàn ni wọ́n ń wá, àwọn èèyàn mi sọ pé rò, àwọn èèyàn, àwọn tí wọ́n mọ rírì, tí wọ́n mọ rírì olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, àwọn tí wọ́n mọ rírì ìran ọmọ Yorùbá, tí wọn ò fẹ́ kí aburú ó ṣẹlẹ̀ sí Yorùbá, tí wọ́n fi ra wọn jì, àwọn who is who, àwọn ni wọ́n ń apply ẹjọ́ àfẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn láti defend ilẹ̀ wa. Màá tún sọ fẹ́ lómi pé bàbá kì í ṣe pọ́n fẹ́ sanwó àní sáwọn torí owó pé kí n wò wọ́n sáwọn jẹ́ òtòṣì mi. Àwọn òun ṣe olóṣì náà, aláwọn fẹ́ defend ilẹ̀ wọn, àwọn dẹ̀ níbi táwọn máa gbà lọ́pọ̀lọpọ̀ fi darapọ̀. Bí ògo ti jẹ́ ti Ọlọ́run, àwọn tó ti send kíní application wọn pé ok, ẹgbà àfẹ́ṣe, wọ́n ti lé ní 85,000, 85 láwọn tó ti send pé ẹjọ́ ẹgbà àfẹ́ṣe, over 85,000, tí ò dẹ́ ṣe pé wọ́n lọ force wọn. Mo sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà pé nínú àwọn tá à ń sọ wọ̀nyí, ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, ẹ bá mi máa tẹ like, Ọlọ́run àpọ́n yín lójú òní tì yín o. Ẹ má bínú tí mi ìbá dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan torí àsìkò ní mi ìfẹ́ kétò yẹn ó pẹ́. Nínú àwọn tó send sí àwa, mi mọ́ ti bí mi o, lọ́dọ̀ tèmi nìkan, mo rá àwọn tó jẹ́ pé nínú wọn, retired permanent secretary ó wà nínú wọn. Ṣé irú ẹni yẹn la fẹ́ pè lákùṣẹ́ ni? Ṣé owó tó fẹ́ san fún nínú Ìrù Ẹkùn ló fẹ́ jọ lójú? Àìmọye àwọn directors, àìmọye àwọn ọ̀gá ọlọ́pàá, retired ọ̀gá ọlọ́pàá, àìmọye àwọn retired sójà tí wọ́n ti send sí mi o ní tèmi, tó jẹ́ pé wọ́n sọ pé àwọn ní interest nínú Ìrù Ẹkùn, tó dẹ̀ jẹ́ pé mo after some research tí mo ṣe, mo rí i pé látọkàn wọn wá ni wọ́n fi fẹ́ láti defend ilẹ̀ wọn. Kì í ṣe pé bóyá ó ní nǹkan tó fẹ́ wá ṣe ń bẹ̀, kì í ṣe pé ó ní nǹkan tó fẹ́ wá gbà. Ìdí tí mo fi sọ eléyìí ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀, tẹ́ ẹ ti apply pé ok, mo fẹ́ ṣe Ìrù Ẹkùn, ẹnikẹ́ni ò lè halẹ̀ mọ́ yín because àdáṣe, we have the federal government backup, we have the federal government support, we have the federal government approval, federal government approval ani. So táwọn ọmọ Gani bá ń lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, àgbòrí èsì ni wọ́n, kò sí nǹkan tí wọ́n jẹ́. Gbogbo àwọn tẹ́ ẹ rí tán pé àwọn l'OPC yẹn, àwọn old school, àwọn tó ti tán tí ò sí kankan tán já mọ́ àwọn ní gbogbo wọn. Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ẹ rí i pé kò sí nǹkan já mọ́. Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ẹ rí i pé wọ́n, they are just riffraff, àwọn tó jẹ́ pọ̀ mutí kan, mutí yóò kan bọ́ra àbókú dànù. Gbogbo wọn pátá mọ́kún inú ìyẹn OPC, ẹ mọ̀ rí wọn lóríṣiríṣiríṣiríṣiríṣi. So ṣé irú wọn yẹn ló wáyé kó máa halẹ̀ mọ́ àwa?
Ẹ̀yin tẹ́ bá wò mí nínú TikTok, ẹ máa bá mi like program, ẹ like ẹ, kẹ́ share ẹ. Ojú òní tì yín. Ẹ dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀, ẹ jẹ́ kó rìn kó jáde kẹ́ kán lè gbọ́ ìkìlọ̀ yìí dáadáa. Àwọn tó jẹ́ pé ìjẹkújẹ kò jẹ́ kán lè sòótọ́, àwọn tó jẹ́ pé kọ̀ṣúkọ̀ṣú náà ń ṣe kiri lẹ́yìn Gani, tí wọn ò mọ tó ń gbé dání, tí wọn ò mọ tó ń ṣe wọ́n, àwọn náà wá ní irú wọn yẹn ló wá fẹ́ máa lérí mọ́ wa. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ wọn láwọn ní OPC 1 million, 10 million, 70 million, oríṣiríṣi tó ń parọ́ fún yín kiri. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni halẹ̀ mọ́ Káyọ̀dé yín. Mò ń sọ, mò ń tún sọ, kò sí OPC tó lè sọ pé báwo ni tiwa ṣe jẹ́ àbí bo lẹ fẹ́ gbà. Àgbòrín èsì làwọn. Thank God, àwọn fúnra wọn dẹ̀ ti parí ẹ̀. Wọ́n làwọn kì í ṣọ̀rẹ́ ìjọba. Ẹ̀yin lẹ̀ ṣọ̀rẹ́ ìjọba torí ìwà ìgbéraga ọ̀gá yín tẹ̀ ní. Ẹ̀yin náà dẹ̀ rí ẹ tún gọ̀, ẹ so gọ̀gọ̀ kọ́rùn, ẹ ronú yín láròjinlẹ̀ pé poni Gani kó wàá lọ. Àìmọye àwọn ọmọ OPC tí wọ́n wá bá wa lẹ́yìn pé ẹjọ́ afẹ́sọ OPC, àwọn ò búra fún Gani, Yorùbá làwọn búra fún, pàwọn ò ní dalẹ̀ Yorùbá. Gbogbo ilé tí Gani ṣe báyìí kò jọbẹ́ ní pé ready àti help ìran Yorùbá. Àwa gan fẹ́ darapọ̀ mọ́ lóye, afẹ́ jà fún ìran wa. Imagine irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Torí pàtí mo sọ̀rọ̀ jáde níjọ́sí, tí mo gbé ọ̀rọ̀ mi jáde, pé tí wọ́n sọ fún mi ní pé wọ́n láwọn Gani wọ́n lérí, wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ attack wa. Mo ti sọ̀rọ̀ yẹn sẹ́yìn o, kó tó di pé voice note yẹn ṣe jáde. Ẹ wọ́n àwọn ọmọ èrò ẹkùn tó ti jáde báyìí tán sọ pé wọ́n fẹ́ attack wọn, wọ́n fẹ́ ẹ kàn ń ṣe lásán ni. Lagos State, ọ́fíìsì wa ti dúró. Ogun State, ọ́fíìsì ti dúró. Lagos, Ondo State, ọ́fíìsì lágbára Ọlọ́run, àwa náà máa bẹ̀rẹ̀ tiwa. Bá a tẹ̀ tí ì rí ṣe ń sìn, á bẹ̀rẹ̀ láìpẹ́. Àwọn other states, Lẹ́kìtì, mo sọ pé wọ́n ti ready fún ọ́fíìsì tiwọn náà, tó tíṣà ti máa lọ ńbẹ̀ láti brand yẹn. Sèkílẹ̀ ń dààmú ara yín fún? Àwa fẹ́ gbéṣẹ́ wa wọ grassroot, a fẹ́ dáàbò bo ilẹ̀ tọ́lọ́run jogún fún wa. A fẹ́ sọ lẹ́nu lásán bí Gani ṣe ń fẹnu sọ kágbádá yẹ kiri sọ pé ó jẹ́ kiri, kò sí tí Gani jẹ́. So ẹ̀yin ọmọ tẹ́ ẹ mọ̀ tó dá yín lójú tẹ́ mo tún gbọ́ wọ́n ní àwọn ọmọ OPC tó sá kúrò tí wọ́n padà wá sọ pé àwọn fẹ́ ṣe ìrù ẹkùn, pé àwọn OPC lérí mọ́ wọn, pọ́n sọ pé wọ́n máa pa wọ́n, wọ́n máa ṣe gbà kan. Wọn ò lè ṣe kankan fún yín, ẹgbà bẹ́ẹ̀. Àgbá lásán ni wọ́n, àgbá tí ò sómi nínú ẹ̀ ni wọ́n. Àwọn náà máa ń dùn. Àgbá tó lómi nínú lolóyè Sunday ọmọ Adéyẹmọ. Àgbá tó lómi nínú ní ìrù ẹkùn, kò sí kì í dún, kò sí kẹ́nikẹ́ni fẹ́ fà wá ṣe. Ẹ má jẹ́ kẹ́rù bà, ẹ̀rù OPC, ẹ̀rù Gani kò gbọdọ̀ bà yín. Ẹ dúró lórí ọwọ́ yín. Bó ṣe dúró àwọn ọmọ ẹ síta, ẹ lọ máa attack wọn. Ìwọ tí Sunday Igboho bá pè pé lọ máa bá mi sọ̀rọ̀ sí Gani tàbí lọ máa bá mi sọ̀rọ̀ sí lágbájá, jáde kó wá prove ẹ pé Sunday Igboho ló pè mí tó ní kí n máa bá òun sọ̀rọ̀ sáwọn èèyàn. Come out and prove it. But èmi as a person, mo rí i pé nǹkan táwọn people yìí ṣe kò dáa ni mo jáde ni mò ń sọ̀rọ̀. Kì í ṣe Sunday Igboho ló pè mí, òótọ́ ni mò ń lọ bẹ̀, but mo lè fi gbogbo ohun tí mo ní búra láyé tí Sunday Igboho bá sọ orú ẹ̀ fún mi rí pé lọ máa bá mi bú Gani. At the same time, pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ sí Gani, ẹ rí ọpọlọ yín pé ẹ dẹ̀ rí dájú pé nǹkan tí Gani àti OPC tí wọ́n ń ṣe kókù díẹ̀ káàtó òun lẹ ṣe ń sọ̀rọ̀. Kò sẹ́ni tó pè yín. Sunday Igboho dẹ̀ rèé, welcome ní for everybody, he is welcome. Kò sẹ́ni tí ò gbà, kò sẹ́ni tí ò welcome, kò sẹ́ni tí ò fàyè gbà. Akíkanjú ni, adarí tó ṣe é fi yangàn ni, kò ń discriminate, kì í sọ pé lágbájá kéré tàmẹ̀dú wẹ́. Àìmọye méjì bá ní kí n máa ròyìn, máa ròyìn ilẹ̀ àkún fún yín. So mò ń sọ fún yín ni, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ìgbé lótìtọ́ àtòdodo lẹ ti pinnu lọ́kàn yín pé ẹ fẹ́ ṣe ìrù ẹkùn, ìrù ẹkùn tó lóyè Sunday Igboho gbé kalẹ̀ yìí, tíjọba àpapọ̀ dẹ̀ fọwọ́ sí i, tẹ́ ẹ ti pinnu bóyá oṣù OPC ni ó ṣàgbẹ́kọ̀yà, ó ṣe gbá, ó ṣàwo ní tó wá fẹ́ darapọ̀ mọ́ ìwé, ẹnikẹ́ni ò lè halẹ̀ mọ́ ẹ. Ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé wa, kò sẹ́ni tó lè halẹ̀ mọ́ ẹ, gbà bẹ́ẹ̀. Ìyẹn tí wọ́n àmọ́ ní kò wá rẹran. Ìyẹn gbogbo àwọn ọmọ Gani Adams. Ẹ wọ àwọn obìnrin òpònú méjì kan tí wọ́n sọ̀rọ̀ ẹ, ìkan ní Sunday Igboho apààyàn ni ó máa ń pa. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá mọ obìnrin yẹn, mi ìrántí tó porúkọ ẹ. Ìkan lòun wà lábúlé Ẹ̀gbá, ìkan lòun wà ní Sùúrùlérè, Lẹ́kọ̀ọ́, oníbẹ̀ lòun ti ń ṣe financial secretary. Ìkan lòun Ìyá Òdua. Àwọn méjèèjì yẹn, ẹ jọ̀ọ́, ibikíbi ẹ̀yin tẹ́ bá mọ, ẹ bá mọ àdírẹ́sì wọn, ẹ fún wa. Èmi bí ìran ẹni bọ̀, èmi gẹ́gẹ́ bí ẹ ṣàfẹ́ mi, màá lọ gbé wọn, màá fọwọ́ òfin gbé. Tí Sunday Igboho bá ní ká fi wọ́n lẹ̀, Sunday Igboho ló sọ yìí, kì í ṣàwa, àwa là ń tẹ̀lé. So ẹni ìwọ̀sí tó bá fi kún Sunday Igboho, àwa náà fi kún. Èmi màá gbé sórí, màá gbé àwọn ọlọ́pàá mi ní dáṣẹ́ láyé ara mi, máa gbọ́ ọlọ́pàá, màá gbé. Tẹ́ bá mọ àdírẹ́sì wọn, ẹ fún wa. Bó dẹ̀ jẹ́ nọ́mbà wọn lẹ́ni, ẹ fún mi, ẹ send ẹ̀ sọmọlúkà. Nọ́mbà mi lẹ̀ ń wò lójú screen yẹn, send ẹ̀ síbẹ̀. Ṣé wọ́n láwọn ponú ni bí ọ̀gá wọn tí ó ponú tó bá rán àìmọṣẹ́ kọ orogun, òun ló jẹ́ kó korí bọ̀ mi gbígbóná. Àwọn màmá yẹn ẹ̀mọ̀ kan ti komi, wọ́n ti korí sómi gbígbóná ni, orí wọn máa pa ni, wọ́n máa jó ni. Gbogbo irun tó wà lórí wọn á bọ́ tán ni tòrótòró. Sọ́nà stupid wọn kọ̀ ni. Àwọn wọ̀nyẹn dẹ̀ ń pera wọn ní ìran Yorùbá, wọ́n pera wọn lábíyamọ. Àwa tiẹ̀ mọ̀ pé wọ́n ń ṣàbíyamọ. Àwọn obìnrin tẹ irú wọn yẹn lẹ mọ́ rí tó obìnrin tó ń fa gbó. Àwọn irú wọn yẹn lẹ mọ́ rí tó ń fa gbó, tó bá máa mú ògidìgà, mú pàrágà, mú ẹsùkúmọ́, mú Arizona, mú Colombia, mú gbogbo ẹ̀. Àwọn yìí ni ẹ ti mọ̀ pé wọn kò sí tí wọ́n já mọ́. They were nothing. Ẹ ti mọ̀ pé alátẹnujẹ ènìyàn ni wọ́n. Ìtàn fẹ́ jẹ ni wọ́n ń lé kiri. Mo ní wọ́n ṣe ń ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́ lábẹ́ Gani Adams. Àwọn fúnra wọn mọ̀ pé kò sí nǹkan tí Gani já mọ́ fún ìran Yorùbá, because it is clean and clear pé Gani ò sọmọ Yorùbá. Ọ̀rọ̀ yìí máa ń dùn mí. Òun náà la bá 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 tàbádé Kwara báyìí. Tẹ́yìn kan bá fẹ́ sọ̀rọ̀ ẹni Kwara, ẹni ilẹ̀ Yorùbá ní. Of course, ilẹ̀ Yorùbá ní Kwara State, ṣùgbọ́n àwọn tó ń darí níbẹ̀, tí wọ́n ń rule níbẹ̀, wọn ò kì í ṣe Yorùbá. Gómìnà Kwara State kì í ṣe Yorùbá. Ọba Ìlọrin kì í ṣe Yorùbá. Àwọn tó ń rule Ìlọrin, 99% of them, wọn ò kì í ṣe Yorùbá. Àwọn Fúlàní yẹn ni wọ́n ń rule, because their gómìnà kan ṣoṣo ló jẹrí ní Kwara tó jọmọ Yorùbá, and that is Lawan. Ó dẹ̀ ti wọ́n pa sọnù náà ni. Wọ́n mú Lawan, wọ́n pa sọnù ni. Wọ́n pín ẹran ẹ̀ kélékélékélékélékélékélé ni. Lawan spiritually ni o. Wọ́n pa ni a mọ̀ pé ṣe náà pa Gani Lawan, former governor Kwara. So that is ibi tí Yorùbá ò ti fúnra tó ni mo ṣe ń sọ eléyìí fún yín. Ẹ jẹ́ ká ní ìfúnra. Ìfúnra wọn lòun ní oògùn àgbà. Tí búburú bá ń bọ̀, àwọn bàbá ńlá wa láyé àtijọ́, wọ́n ti ní ìfúnra. Táburú kan bá fẹ́ wá, wọ́n á ti mọ̀. Bó jẹ́ mọ́tò náà fẹ́ wọ̀ ni, pẹ̀lú ìfúnra tó wà lára wọn, tó bá dèdè mọ́tò yẹn, wọ́n á mọ̀. Wọ́n fúnra fúnra yẹn á dára sọ wọ́n pé no, aburú wà nínú mọ́tò èmi ní wọ̀. Wọ́n á lọ wọ̀ míì. That very mọ́tò tí wọ́n kọ̀ tí wọ́n wọ̀ yẹn, tó bá máa padà rí mọ́tò yẹn, ó ti lè l'accident, kó má ṣẹ́ni tó survive nínú ẹ̀. Tí nǹkan bá fẹ́ jábọ́ lu létí lé fẹ́ wó, àwọn bàbá wa máa ń fura. Wọ́n nílé sọ̀kò, wọ́n ní ìfura pé tí mo gbọ́ yìí, àmì àpẹẹrẹ kan ni. Wọ́n á kúrò nínú ilé. By the time tí wọ́n bá máa kúrò nínú ilé bí eléyìí, ilé yẹn lè wó. Ìyẹn ló mú kí Yorùbá gbàgbọ́ nínú pé ìfura lóògùn àgbà. Kò dìgbà tó bá ṣoògùn sára, oògùn ìfura gan oògùn ní lọ́tọ̀. Ṣùgbọ́n Yorùbá ò kì í jẹ́ fura. A ti dára déyàn jù. Nítorí tá a dára dé gbogbo àwọn tá a sọ wọ̀nyí, báwo náà ṣe mú wa bí tó mú wa bí mú tó mú wa bí dídì tán tẹ̀ wá bó ṣe wù wọ́n, tán ṣe fi wá, tán ṣe ń tẹ̀ wá, tán fi wá ṣe lé tán fẹ́. Now let me go straight to ọ̀rọ̀ Kwara. Ẹ̀yin ọmọ Yorùbá ní Ìlọrin, ní Kwara State, let me put it that way, because ọmọ Yorùbá pọ̀ ní Kwara, wọ́n kàn ti miss ní. Àwọn ojúlówó Yorùbá sì wà tó jẹ́ pure Yorùbá, wọ́n wà ní Kwara dáadáa rẹpẹtẹ. Àwọn tó dẹ̀ jẹ́ pé àmúlùmálà ni wọ́n, tó jẹ́ pé apá kan wọn Fúlàní, apá kan wọn Yorùbá, àwọn náà wà níbẹ̀. Àwọn kan dẹ̀ wá wà níbẹ̀ náà tó jẹ́ pé àtọ̀tún àtòsí wọn, pure Fúlàní ni wọ́n, wọ́n wà ní Kwara. Ṣé wá rí àwọn tó jẹ́ Yorùbá yẹn, àwọn tó jẹ́ pure Yorùbá yẹn, àwọn lèmi ní ọ̀rọ̀ ọba sọ, torí ẹ̀yin lẹ́nilẹ̀, ẹ̀yin lọ́lọ́run jogún ibẹ̀ fún. Ẹ̀yin ní kẹ́ ẹ di àmúre yín kiri, ẹ̀yin ní kẹ́ ẹ di ọ̀já yín kiri. Olórin kan kọ́ ń gbà wọ́n ní olójú ló lójú, ẹlẹ́sẹ̀ ló lẹ́sẹ̀, Ohun abáfilé mi lọ́wọ́ tèmi láàjẹ́ o, mo mọ̀ o, kọ́rọ̀ mi máa mọ̀ sú ọ o. Olójú ló lójú ẹ̀, ẹlẹ́sẹ̀ ló lẹ́sẹ̀, ẹlẹ́nu ló lẹ́nu. Ohun tá a bá fi lé mi lọ́wọ́ tèmi ní, tèmi ní. Ẹ dìde, ẹ̀yin lọ́lọ́run jogún ilẹ̀ Kwara yẹn fún, ilẹ̀ Ìlọrin, ẹ̀yin lọ́lọ́run jogún ẹ̀ fún. Tí máa ń rí fáàsì Ìlọrin, mo fi so gbogbo yín pọ̀ because ilẹ̀ Yorùbá tó wà ní Kwara pọ̀. Àìmọye àwọn ìlú tó wà níbẹ̀ tó jẹ́ pé Ìgbómìnà, tó dẹ̀ pé ìran dé ìran àwọn Ìgbómìnà, ọmọ Yorùbá ni wọ́n, pure Yorùbá. Àwọn kan wà tẹ́ ń pè ní Ìbòlò, Yorùbá ni wọ́n, pure Yorùbá. Ṣé Ìbòlò ni àbí Ìbọ̀lọ̀? Ìbọ̀lọ̀, torí mo ti pàdé wọn rí, mo ní àwọn ẹ̀yà kan ló tún jẹ́ Ìbọ̀lọ̀ yìí àbí Ìbọ̀lọ̀ ló dàbẹ̀ ni pé wọ́n ń pè. Pure Yorùbá tó dẹ̀ pé wọ́n wà lára Kwara State. But àwọn ní Ìlọrin ni mo tiẹ̀ ń rí fáàsì pàtó. Kì í ṣe Ìlọrin nìkan láti láwọn àmúlùmálà ọmọ àlè o. Wọ́n ṣe wà lóru, wọ́n wà ní Ọ̀fà, wọ́n wà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọmọ àlè pọ̀ nù wọn. Fúlàní ti wọ àárín wọn, ó ti bá àwọn ọmọ Yorùbá sùn, wọ́n ti bí ọmọ fúnra wọn, tó jẹ́ pé àwọn ọmọ wọn yẹn gan kan, nítorí ẹ̀sìn, wọ́n ready àti dìde ogun sí ìran Yorùbá. Wọ́n ti ń dìde ogun sí ìran Yorùbá because of religion. Wọ́n gbàgbé pé ìran wọn ní Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, ìyá wọn Fúlàní ni, ọ̀pọ̀lọpọ̀ wọn, bàbá wọn Fúlàní. Ó fẹ́ ọmọ Yorùbá tó jẹ́ ìyá wọn torí pé wọ́n bí wọn sílẹ̀ yìí. Ẹ wọ́n kún orí afẹ́fẹ́ lọ wò náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ lè gbàgbọ́ pé wọn ò tiẹ̀ sọ ọmọ Yorùbá. Tán bá sọ fún yín, àfi táwọn fúnra wọn ṣe ń sọ jáde lẹ́nu pé àwọn ò tí ọmọ Yorùbá. Wọn kò sí kan tẹ́ lè contest fún, kò sí kan tẹ́ lè sọ pé Yorùbá làwọn, ẹ̀ lè argue ẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ mọ family oríṣiríṣi, tó bá béèrè pé mo ní family bàbá ẹ̀, á sọ fún wa nílé bàbá ẹ̀. At worst, wọ́n á gé wọn àwọn ilé yẹn, á ní kì í sọmọ ilé wọn. Àìmọye irú ẹ̀. Ṣé wọn àwọn Ìjẹ̀bú, ṣé wọn ò jáde, wọn sọ pé àwọn àná kì í sọmọ ilé wọn ni nígbà tó ọ̀rọ̀ dọ̀rọ̀ lọ́ba dé? Ọjọ́ tí yóò sọ pé òun fẹ́ jọba, ṣé wọ́n sọ pé kì í sọmọ ilé wọn ni? Nígbà mo ti sọmọ kékeré, mo Wàsíù ni mo ti mọ̀ pé ọmọ Ìjẹ̀bú ni. What are we talking? So the worst tó lè sọ ni pé kì í sọmọ ilé àwọn, but tó bá claim fún yín pé ojúlówó Yorùbá lòun, tó tún kí ó ríkì fún yín, kò sí jẹ́ fẹ́ ṣe. Wọ́n kùn ta náà ṣe bẹ́ẹ̀ rí social media, ẹ rí wọn lóríṣiríṣi tí wọ́n dẹ̀ ń sọ fluent Yorùbá dùn lẹ́nu wọn gan jà wá tá a lájọ́ mọ́ Yorùbá. Ó léwu. Mo ń sọ eléyìí, ok, mo fẹ́ kẹ́ mọ̀ yín pé gbogbo bó ṣe ń ṣe yẹn is a matter of plan. Mo ti sọ̀rọ̀ yìí fún yín ti pẹ́ pé àwọn Fúlàní ní plan, wọ́n ní ìpinnu. Lára ìpinnu wọn ní border tó wọ ilẹ̀ Yorùbá. Ibi méjì dẹ̀ ní border tó wọ ilẹ̀ Yorùbá, òun ni Kwara àti Kogi. Ibi méjì yẹn, target ló jẹ́ fún wọn. Ẹgbọ́n kan tí Sàràkí sọ, Sàràkí ní ojú ayé òun kọ́ ní ìran náà máa dá Kwara padà sí ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí tó fẹ́ ṣe lé lórí. It has been done. Tinubu jù ẹ lọ ní gbogbo ọ̀nà, ó ti ṣe lé, ó ti ṣe tán. Ọlọ́run dẹ̀ máa gbà fún, Ọlọ́run àtìlẹ́yìn, Ọlọ́run fún ṣe. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n á tì lẹ́yìn, wọ́n á jẹ́ kó ṣàṣeyege, àṣeyọrí níbẹ̀. Kò sí nǹkan táyà lákùúwa 15 13 ẹnikẹ́ni nínú ìlú tẹ̀fẹ̀sì. Ọlọ́run fúnra ara ẹ̀ ti fàṣẹ sí i. Tinubu ti ṣe. Kwara State ń padà bọ̀ sílẹ̀ Yorùbá kẹ́rẹ́kẹ́rẹ́. Bá ọgbọ́n ní tá a máa sensitize, tá a máa sanitize wọn, tá a máa lo oògùn fún wọn, a máa fi pa àwọn oríṣiríṣi àìsàn tó wà nínú Kwara State. Kì í ṣe ní Ìlọrin nìkan. Àwọn àìsàn tó ti kọlu Kwara, àìsàn fulanization, àìsàn maluanization, àìsàn islamicization, gbogbo ẹ̀ pápátá la máa lo oògùn tá a máa fi tọ́jú, á treat wọn, ara wọn á dá, wọn á padà di ìran Yorùbá proper proper. Gbogbo ti jẹ́ ti Ọlọ́run, láṣẹ Ọlọ́run, láṣẹ àwọn onílẹ̀. Olóyè ní òun fẹ́ wá sí Kwara torí ìrànlọ́wọ́ tóun fẹ́ wá ṣe, torí tóun gbà, torí pé ìran òun níbẹ̀. Governor Kwara ní kò sí tó jọ, ní kó má wá. Ó tún wá dédé yá o, ó dédé change mind ẹ̀ pé ẹ ìkan àwọn táwọn bá nídìí ẹ̀, àwọn aránṣẹ́ pé ẹ lọ fúnra. Ibi tó ti kọ́kọ́ sọ pé kò gbọdọ̀ wáyé, wọ́n ti òun fúnra ẹ̀ ó sọ yẹn out of hatred yìí pé Fúlàní lòun, ẹni tó dẹ̀ ń gbógun ti Fúlàní, ó wá lòun bọ̀ ní state òun, kò jọ.
Ìyẹn ló fi kọ́kọ́ sọ, but wọ́n wá pé ọ̀gbẹ́ni, jẹ́ kó wá sí Kwara, ibẹ̀ láti máa mú un. Ìyẹn ló fi padà sọ ohun tó sọ yẹn. Plan ní governor Kwara ni wípé àwọn máa ní oore ọ̀fẹ́ láti lè mú Sunday Igboho. Ibẹ̀ làwọn Fúlàní yẹn plan táwọn ti máa sọ̀rọ̀ àǹdẹ̀ tí wọ́n á ti pa ẹ̀ tanra yín jẹ ni. Governor Abdulrahman abikina ló ń jẹ́ of Kwara State, you dey deceive yourself. You no fit do Sunday Igboho anything. Ẹni tọ́lọ́hun ò pa, kò sẹ́ni tó lè pa. Ẹni tọ́lọ́hun ò fi bú, kò sẹ́ni tó lè fi bú. Iṣẹ́ Olódùmarè ní Sunday ọmọ Adéyẹmọ. Eléyìí tó ń ṣe èyí, Ọlọ́run mà sí, Ọlọ́run lọ́wọ́ sí. Tọ́lọ́run ò bá lọ́wọ́ sí, Sunday Igboho á ti kú tipẹ́tipẹ́tipẹ́. Ọjọ́ tó ti kú tẹ́ ẹ ti wá attack ẹ̀ mọ́nú ilé, ọjọ́ yẹn ni wọ́n á ti pa á. But Ọlọ́run fúnra rẹ̀ sọ pé rárá, mi ò sì ní ẹ̀mí ẹ̀ lò sẹ́, irinṣẹ́ mi lélẹ́yìí, mo fẹ́ lò ó. So kò sí tẹ́ ẹ lè ṣe, ẹ lè rí kankan ṣe sọ́mọ Adéyẹmọ. Bó bá máa wá sí Kwara yẹn, yóò wá ní gbọ̀lọ̀ báyìí ló máa lọ, gbọ̀lọ̀ ló máa bọ̀, tí ò sí tẹ́ ẹ máa ṣe. Ẹ máa pinnu, yóò máa parẹ́ mọ́ yín nínú ni. Mímí ẹ̀mí bí pípa ẹ bá tẹ̀dọ̀ yìí parẹ́ ni yóò máa pa gbogbo èrò ibi tẹ́ ẹ̀ ń rò sí Sunday ọmọ Adéyẹmọ àtàwọn ọmọ Yorùbá, á máa parẹ́ mọ́ yín nínú ni. Ẹ bá létí kẹ́ ẹ gbọ́, bó bá wù yín kẹ́ ẹ má gbọ́, that is your own cup of tea. Èmi ò rán yẹn tèmi. Èmi kàn máa tèmi fẹ́ sọ ní ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Kwara, ojúlala kan fi sọ́rí, be careful, watch out. Gbogbo ilé ìtẹ́ni tí gómìnà yín ṣe tí wọ́n tẹ̀sẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé òun lòún jẹ́ tutù láyé, irọ́ ló pa o, kò jẹ́ tù o. Wọ́n ti lọ ṣe ìpàdé o. Ìpàdé náà ṣe náà ti ń sọ fún wọn yín pé tán wá sí Kwara. Kí ló ṣe ọ̀gbẹ́ni? Àwọn ipa wa tán wá sí Kwara, àwọn jẹ́ kó pa ibẹ̀ láti máa rí mú, torí wọ́n gbàgbọ́ pé àwọn ló sọ̀rọ̀ ní gbogbo Kwara, àwọn ló ní gbogbo bẹ́ẹ̀ ní tán pààyàn láwọn Kwara community. Ṣẹ́yìn rò pé ó ṣẹ̀yìn gómìnà yẹn ni? Kò ṣẹ̀yìn ẹ̀, torí gbogbo àwọn ibi tẹ́rí tó ti ń léèyàn ní Kwara, tó ti ń tà àti gbàbẹ̀ wọlé sílẹ̀ Yorùbá, àìmọye nǹkan àlùmọ́nì, ọrọ̀ ìlú, àwọn nǹkan tó dára tó wà ní àwọn ìlú wọ̀nyẹn, tó torí ẹ̀ ń pa wọ́n, tó torí ẹ̀ lé wọn. Kò dẹ̀ ṣẹ̀yìn gómìnà yẹn. Mo ń sọ, mo rí bí tiẹ̀ ẹni olójú attack tó lè ṣẹlẹ̀ ní state kan tí wọ́n ní gómìnà ò mọ̀ sí. Òótọ́ ni mo sọ fún yín. Tó bá wá ṣeé ṣe, tó bá wá ṣẹlẹ̀ tí gómìnà yẹn ò dẹ̀ mọ̀ sí lóòótọ́, mo lè guarantee pé kò ná gómìnà yẹn ní effort rẹpẹtẹ láti rí i pé òun kájú ẹ̀ àti láti rí i pé wọ́n mú ẹni náà. Àwọn tó ṣiṣẹ́ òun, wọn á mú wọn síkú bí eléyìí. Agbára yẹn wà lọ́wọ́ gómìnà láti ṣe. Wọ́n á mú wọn, àyàfi tí gómìnà yẹn tó bá ti ní ọwọ́ sí. Òótọ́ lẹ gbọ́ yẹn. Sani Abacha sọ wípé ẹni riot tàbí báwo ló ṣe pé, tó bá ti last than 24 hours, tó last more than 24 hours, only the government is aware of it, government mọ̀ sí. That is the fact. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Kwara yẹn, governor Kwara mọ̀ sí. Òun ló ní ìdí initiate ẹ̀, tòró ní rebate tó ń wá sọ̀dọ̀ ẹ̀, ó ní percentage tó ń wá sọ̀dọ̀ ẹ̀, ó ní tó ń jẹ́ ara àwọn ọmọ àlè Kwara tí Fúlàní bí ó Fúlàní ní gómìnà Kwara o. Ìyá ẹ̀ ò kì í ṣọmọ Yorùbá o, bàbá àti ìyá ẹ̀ Fúlàní ni wọ́n o, Fúlàní Kwara ni o. Èmi tí mo tiẹ̀ ti wò títí pé ọ̀rọ̀ Kwara yẹn kò yẹ ká dá sí mọ́, but a lè fi Kwara yẹn sílẹ̀. Ìran déran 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 Yorùbá lónìí. It is our property. Etí bèbè odò Ọya gángangangan, ibẹ̀ ni boundary wa, ibẹ̀ ni ilẹ̀ Yorùbá dé. Etí bèbè odò Ọya gángangangan, River Niger sísàlẹ̀ ní ibẹ̀ ni boundary ilẹ̀ ìran ọmọ káàárọ̀ oòjíire dé. We can't leave Ìlọrin. A lè fi ilẹ̀ fún yín torí pé ẹ̀yin Fúlàní ti dominate, ẹ ti jọba níbẹ̀, ẹ ti ṣe gbogbo ẹ̀. Ní tó bá máa gbà la máa fún un, a máa jọba tiwa. Bẹ́ẹ̀ bá kọ̀, èmi fúnra mi gan-an pé kábíyèsí Ọọ̀ni ìrìṣà tó bá kọ̀ tí ò dádé wọ́n bá máa wá adé rà, máa lọ gbé ọmọ Yorùbá kankan bẹ̀ pé máa pera ẹ̀ lọ́dún lọ́ọ̀rì ọ̀fìn lọ́ọ̀rì. Bẹ́ẹ̀ ni àmọ́ wọn asíndẹ̀mọ́dé tó ń ṣadé, èmi gan ṣe fíìmù asíndẹ̀mọ́dé. Àmọ́ àwọn tó ń síndẹ̀mọ́dé, àwọn asín adé tó ń sín adé, á lọ bá wọn, ẹ bá wa sín.
Ọ̀gbẹ́ni gbàdé sórí ẹ̀ gbéra ẹni onílọrin of Ìlọrin, wọn ò ní rí akànrà pamọ́ síbi kan ní àdèmà sọ pé onílọrin ló wọn àdèmà dára tó wù tí ò sí nǹkan tẹ́lẹ̀ bọ́dì fẹ́ ṣe títí títí táyà fi just to create pé yes, ọba Ìlọrin bọ̀. Kì í ṣe emir Ìlọrin, ọ̀tọ̀ ní emir. Emir is just a religious leader, olórí ẹlẹ́sìn. Òun ni ìtumọ̀ emir nìyẹn, olórí ẹlẹ́sìn. Olórí ni emir jẹ́ fáwọn ẹlẹ́sìn. Chief imam mùsùlùmí ní Ìlọrin ni emir. Ẹ má jẹ́ kí anybody tàn yín jẹ. Ẹ má jẹ́ kí anybody lọ bá ipò ló ti ń bá Ìlọrin. Ìbẹ́ emir náà pé emir of Ìlọrin ni olórí ẹlẹ́sìn mùsùlùmí nílọrin, òun ni emir. The same thing applicable to ọba Sokoto. Olórí ẹlẹ́sìn Islam ní Sokoto, òun ni ọba Sokoto yẹn. Bọ́n wá fẹ́ sọ̀rọ̀ àwọn òun lórí ọba táyé bá wọ́n ní ṣe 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 ṣe. Ta ló ṣiṣẹ́ òun? Ṣèbí iṣẹ́ ọwọ́ Sani Abacha ni, iṣẹ́ ọwọ́ àwọn Babangida ni, nígbà tán kó líìgì àwọn ọba jọ tán lọ́ọ́ fi ń ṣe olórí. Tí ìbá dẹ̀ jẹ́ àìgbọ́ra ẹni yé tó wà láàrin àwọn ọmọ àwọn ọba Yorùbá ni, òun ló fara dáradára yẹn. Tó bá yẹ báwọn ọba Yorùbá gbọ́ra wọn yẹn láti bẹ̀rẹ̀ wá ni, táwọn ọmọ yẹn mọ dán pè lọ́ba ni. Àwa la mọ dán pè ní kingship, royalty, àwa la mọ̀. Àwọn yẹn tẹ́ àwọn ní olórí ẹ̀sìn làwọn ní, wọn ò lọ́ba, wọn ò ní tán pè lọ́ba. Ẹ tó bá ti ń ṣe olórí wọn lẹ́sìn, torí pé kí ni gbogbo ìrandíran wọn, gbogbo ayé wọn, ẹ̀sìn làwọn gbélé. Everything about their culture, everything, ẹ̀sìn náà gbélé lórí. So ìgbàgbọ́ wọn òun ni wípé ẹni tó bá ti tó lórí ẹlẹ́sìn wọn náà, òun ló lórí ìlú. But ìran Yorùbá wa la mọ̀ tán pè ní royalty, ọba, kingship. Yorùbá ló ní ìpìlẹ̀, ìran Yorùbá ló ní. Kì í ṣe pé kẹ́nìkan wá dúró síbì kan kó wá máa pa irọ́ tí ò ní ìtumọ̀ fáwa. Sẹ́yìn jẹ́ ọba ni. So emir Ìlọrin kì í ṣe ọba, chief imam Ìlọrin ni. Òun àti chief imam Abdulragba, àwọn méjèèjì náà jọ ń du chief imam yẹn mọ́ra wọn lọ́wọ́. Àmẹ́ni tó ní chief imam nínú wọn jọ ń dùn ní. Chief imam lásán ni, kì í ṣọba. A máa jọba Ìlọrin, a máa jọba Ìlọrin. Tọ́lọ̀ bá tiẹ̀ máa wá ṣàṣepé ẹ̀, táwọn onílẹ̀ bá máa ṣàṣepé ẹ̀, ó lè jẹ́ lẹ́sìn ìbílẹ̀ gan la tún máa fi jẹ́, tóun náà máa tó máa gbé ẹ̀sìn ìbílẹ̀, tó máa gbàṣà ìbílẹ̀ ga bíi ti bàbá wa Onírìṣà. Kò ní ṣe mùsùlùmí, kò dẹ̀ ní gbogbo ẹ̀ náà la máa ṣe. A máa ṣe mùsùlùmí, a máa ṣe Christian, á dẹ̀ gbẹ́sìn ìbílẹ̀ àgbé lárugẹ gidigidigidi wọn. Ẹni bá fẹ́ pokùnso nínú ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí Ìlọrin àtẹ̀yìn Fúlàní ibẹ̀, ẹni bá fẹ́ pokùnso ní kó lọ pokùnso. Ọmọ Yorùbá sá lọmọ Yorùbá jẹ́, ọba Yorùbá lọba Yorùbá jẹ́. It has been written wípé gómìnà Kwara ó ń wá ọgbọ́n àti tan olóyè wá sí Kwara. Àṣírí yín ti tú, àṣírí yín tú. Ẹ ti lọ ṣe pàdé, wọ́n wá ní tàn wá, báwa tàn wá. Mr. Governor, ẹ mẹ́ni tó ń pè ní Ìgbòho ni. Tẹ bá mẹ́ni tó ń pè ní Sunday Ìgbòho, Sunday Ìgbòho, nígbà tó orúkọ ẹ ti di gbogbo, ó ti di tọrọ fọ́nkálẹ̀, ó ti di gbogbo inú ilé. Ojú inú kan tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ojú inú pé ojú yìí o, ṣé o mẹ́ni tó ń pè ẹ̀ta ló rìn lọ́wọ́lọ́wọ́? Sunday Ìgbòho ni. Mo ti sọ fún yín, ẹ mọ nǹkan kan. Ọjọ́ kan mò ń jáde, mo rọra ń rìn ní kọ́nà kan, mo kàn ń stroll, mo wá ra ọmọ méjì tó ń ṣeré, wọ́n ṣeré. Ìkan ní ó ní tó bá ti yìnbọn, wọ́n fi kì í ṣe ìbọn, ó ní tó bá ti yìnbọn, ó ní wàá kú. Ẹ ó ní tí bá ti yìnbọn sí ẹ, ó ní kó kú. Ìyẹn wá ní àwọn olóhùn ò lè kú. Ṣé alábọ̀ tí mo sọ fún mi ìṣeré, ọ̀rọ̀ fọ́ ní kíní ni o. Ìyẹn náà ò lè kú. Wọ́n ní àkìlódé oníṣègbè mi ní Sunday Igboho ní màá yìnbọn sí ẹ, wàá wá kú. Mo wá bẹ̀rẹ̀, kí ni àwọn olóhùn ní Sunday Igboho? Torí pé kí ni orúkọ yẹn rìn kí bẹ́ẹ̀ létí gbogbo wọn ni wọ́n mọ ẹni tán pè ní Sunday Igboho. Ẹ rẹ̀ yín lẹ̀ mọ́, ẹ ti fojú di ẹni bá fojú dòrò àgbè ọmọ, ẹni bá fojú dòrò oòrùn àgbè. Ẹ fẹ́ fojú di Sunday ọmọdé yẹn, ọ̀dọ̀ gbà mí o. Ẹ mọ kankan, ẹ̀yin àṣírí yín tú. Ogun tọ́lọ̀ bá tiẹ̀ ti tú àṣírí ẹ̀, ó ti ṣẹ́. Ẹ rí Sunday Igboho tán, tó bá máa wá sí Kwara, ó máa wá, kò dẹ̀ sí tẹ́ máa ṣe. Reality lẹ́gbọ́n yẹn, kò sí tí 13 yín, 15 yín, kò sí tẹ́ ẹ lè ṣe. Ẹni tọ́lọ́run bá ti pamọ́, kò sẹ́dá alààyè tó lè fọwọ́ kàn. Ó wà ní Bíbélì. Ọlọ́run bless àwọn kan, àwọn ọ̀tá kan wá gbó, wọ́n gbé oníṣègùn kan dìde, wọ́n ní lọ́ba wa fi wọ́n bù wọ́n curse there. Bọ́n ṣe ń lọ lọ́nà, Ọlọ́run ò tiẹ̀ bá fa wàhálà. Ọlọ́run kàn fi kan, ó fi bàríà, ó fi sọ́nà fún ẹṣin tó gbé dẹ̀ ń pariwo pé àmì ó dẹ̀ ń na ẹṣin, ẹṣin máa lọ, ẹṣin níbi ò lọ. Àyàn wa, kí ló ń ṣe ẹṣin yìí? Kí ló ń ṣe ẹṣin yìí? Ẹṣin lahùn tipátipá, ó sọ̀rọ̀ nígbà tí nínú ti fẹ́ ba yí ẹṣin jẹ́. Ẹṣin làwọn, "Olúwa mi, kí ló dé náà? Ó fẹ́ pa mí ní, ó fẹ́ pa mí ní." Yẹ̀dá, kí ló ṣe é? Gbàdó mo ní kó máa ní ìṣòro, mo fẹ́ lọ fi yàn bú ìwọ dẹ̀ kọ́ ò lọ, máa pa ẹ̀ ní mo ní ẹ̀ àwọn ò lè pa mí. Òwò wájú ni wájú, o ò rí odi ńlá tó wà wájú yìí ni, o ò rángẹ́lì ńlá tó gbé dàda ní níwájú yìí ni. Ìgbà yẹn lọ́lọ́run ṣe wàá ṣe lójú tó wá rí bẹ́ẹ̀, ó ṣubú lulẹ̀, ó pò yìbìyìbìyìbì, jìnnìjìnnì bá, ẹ̀rù bò ó, ṣùkùṣùkù bò ó, nǹkan bá ó ní, "Ọlọ́run ooo, kí ni kí n ṣe?" Yẹn ní kàkà kó o fi wọ́n bú, lọ súre fún wọn nígbà 7. Ah, Ọlọ́run, ètò bá ti fẹ́ ni màá ṣe, ètò bá ti fẹ́ ni màá ṣe. Ṣe ìgbéra lọ, ó súre fún ètò Ọlọ́run ò bá fi bú, ta ló fẹ́ fi bú? Ọlọ́run fúnra rẹ̀ sọ pé Sunday Igboho yìí, iṣẹ́ ọwọ́ mi ni, ohun èlò mi ni, èyí lẹ́ẹ̀ fẹ́ pa á, ẹ̀ lẹ́ẹ̀ fẹ́ fi bú. Ẹ mọ̀ pé nǹkan ra yín jẹ ni. Àìmọye àwọn tó ti lọ sí ìdí èṣù, àwọn tó ti lọ dí Ògún, àwọn tó ti lọ sí ìdí olórìṣà, àwọn tó ti jòkó sórí tíra nítorí Sunday Igboho yìí náà. Síbẹ̀síbẹ̀, ó kàn ń dán gbọ̀lọ̀, ó ń dá gọ̀jọ, ó ń jáde ojoojúmọ́, èrò ojoojúmọ́ làwọn èèyàn ṣáà ń fẹ́ràn ẹ̀ sí. Ìyẹn ló dẹ̀ fẹ́ pa yín tẹ́ fẹ́ kúlẹ̀ lórí èrò tó wà lẹ́yìn Sunday Igboho. Ìwọ tó péré ní gómìnà Kwara, ò ní tó bá pín sọ́nà mẹ́ta, ò lápá kẹ́. Gbogbo eléyìí ló ń bí yín nínú. Àtẹ̀yìn sí gómìnà kan nílẹ̀ Yorùbá tó ń bí yín nínú nìyẹn. Ọmọ ọlọ́mọ ò dẹ̀ lọ wọ́ anybody, but I remain the fact that ọ̀rọ̀ tí mẹ̀kúnnù ò lè sọ jáde tí Sunday Igboho bá wọn sọ, òun ni gbogbo mẹ̀kúnnù ṣe fẹ́ràn Sunday. Kò síbi ní abẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ Yorùbá lẹ́ni, kò síbi tí wọn ò ti nífẹ̀ẹ́ Sunday Igboho. Anywhere tó bá wà tí Sunday Igboho bá wọ̀, wọ́n á bọ́ ní pé yọ́ọ̀, olùgbàlà wá dé. Ẹ̀yin ti ponú, ẹ ti gọ̀, ẹni rẹ pé lè tán Sunday Igboho wá kán wá pa ní Kwara, kò sẹ́ni tó lè pa ọmọ Adéyẹmọ. Ẹ̀mí ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Wọ́n bínú pé mo bá aṣọ nù ojú mi, èrè fáànì lọ. Ẹ̀mí ẹ̀ wà lọ́wọ́ Olódùmarè, kò sí tẹ́ ẹ fẹ́ fi ṣe. Ilẹ̀ Yorùbá ní Kwara dẹ̀ máa gbà á. Ẹ lè dá Sunday Igboho dúró pé kó má dọ̀bẹ̀. Àṣẹ kábíyèsí Aláàfin débẹ̀, àṣẹ kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà débẹ̀, àṣẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ló dé Kwara pátápátá. Púpọ̀ nínú àwọn ọba Kwara ni wọ́n gbà yìí pé Ọ̀ọ̀nìrìṣà àrólé Oòduà, òun ló lórí ọba, òun dẹ̀ ló ṣẹ̀, òun ní ọba àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. So therefore, àṣẹ tí Sunday Igboho fi rìn, Ọ̀ọ̀nìrìṣà ló sọ pé tẹ̀síwájú, àwa lẹ́yìn yẹn, kò sí tẹ́nikẹ́ni fẹ́ fi ẹ́ ṣe. Ó dẹ̀ ń rìn, kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ ṣe, kò sí tẹ́nikẹ́ni fẹ́ ṣe lé lórí. Ọmọdé yẹn máa ń rìn tàṣẹ tàṣẹ ní àṣẹ Olódùmarè, àṣẹ onílẹ̀. Bẹ́ẹ̀ bá lérí yẹn lọ, tẹ́ ẹ bá ṣe jù yẹn lọ, ẹ̀ ń tanra yín jẹ ni. Ẹnìkan wá send message kan sí mi, ó ní kí n wo fídíò yìí. Mo wá wo fídíò yẹn, mo wá rí i pé bàbá yẹn sọ̀rọ̀ tó mọ́gbọ́n dání. Ó ní kí olóyè Sunday Ìgbòho, ó ní kó rí i pé anywhere tó bá fẹ́ lọ ní Kwara yẹn, kí ọba wọn kó máa ṣe fídíò. Òótọ́ lẹ ti gbọ́ yẹn o. Anywhere ní Kwara, ẹ̀yin kábíyèsí tẹ́ bá fẹ́ kí Sunday Ìgbòho wá, ẹ ṣe fídíò. Kí tẹ̀ tó ṣe Kwara nìkan, gbogbo ilẹ̀ Yorùbá tẹ́ bá fẹ́, ẹ ṣe fídíò sí public. Ẹ pè mí, ẹ pè bàbá Èkìtì, ẹ pè Mr Wisdom, gbogbo wa lẹ ní nọ́mbà gbogbo. All of us, we have our numbers on public domain. Ẹ pè kankan nu wa pé máa bọ̀ wá bá mi ṣe fídíò yìí, mo fẹ́ pe Ìgbòho ní public. Tí n bá post ẹ̀, ó tọ́, gbogbo ayé ló máa rí. Bí bàbá Ìgbòho, bàbá Èkìtì bó record, bó post ẹ̀, gbogbo ayé la rí. Ẹ pè wá, ẹni ká máa bọ̀, ẹ wá bá mi ṣe record. Tí ò bá sẹ́ni tó lè ṣe lọ́dọ̀ yìí, àbá yín record ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ jáde ní gbangba wálé àìpé Ìgbòho máa bọ̀ wá ràn wá lọ́wọ́ nílùú wa. Kò dẹ̀ ní dáṣẹ́, ọmọ ìlú yín náà ló máa ṣíwájú òun, àwọn ọmọ ìlú yín ló mọlẹ̀, ẹnìkan ò lè mọ ilẹ̀ tó nílẹ̀. Àwọn ọmọ ìlú yín láṣíwájú, òun máa tẹ̀lé wọn ni, á tì wọ́n lẹ́yìn. Fúlàní gbọ́dọ̀ forí ilẹ̀ wa lẹ̀.
Ilẹ̀ ilé Ọlọ́run jogún ẹ̀ fáwọn ìran Yorùbá ni. Èmi ò ṣetán àti di ẹrú nílẹ̀ Yorùbá. I will never, I can never. Ọmọ Yorùbá ni mí. Mi lè wà nílẹ̀ Yorùbá kí n máa di ẹrú, kí n wà nílẹ̀ Yorùbá kí Fúlàní tó máa pàṣẹ lé mi lórí, kí n má lè ṣe tí mo fẹ́. Bó ṣe já wọn ló ń pàṣẹ lórí àwọn Haúsá nílẹ̀ Haúsá lọ́hùn. Haúsá ló nílẹ̀, Fúlàní gbà mọ́ wọn lọ́wọ́. Lẹ́ni àwọn Fúlàní ló ń pàṣẹ fáwọn Haúsá. Haúsá ò lè dá nǹkan kan ṣe. Ẹ lè rí gómìnà kankan tó jẹ́ Haúsá lẹ́ni ní gbogbo northern state pápátá, kò sí. Ẹ lè rí Haúsá kan, kò sí. Original tó jẹ́ Haúsá kò sí. Àwọn náà ń rule gbogbo federal position tó wà lókè, Fúlàní ni. So ẹ wá fẹ́ kí irú ẹ̀ náà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, èmi ò ní gbà o. Ìyẹn ní Sunday Igboho lòun ò lè faramọ́. Ilẹ̀ wa, ilẹ̀ wa ni. Káwọn náà kọjá sílẹ̀ wọn, wọ́n nílẹ̀, ilẹ̀ wọn tóbi. Ẹ lọ bẹ̀, ẹ gbé nǹkan, ẹ tiẹ̀, ẹ gbé koríko, káwọn màlúù yín máa jẹun níbẹ̀. Ilẹ̀ eléyìí tọ́lọ́run jogún fáwa yìí, àní díjú wa kẹ́ wá gbà mọ́ wa lọ́wọ́, kò jọ́. Lára ilẹ̀ tọ́lọ́run dẹ̀ jogún fún wa, lára ẹ̀ ní Kwara, ẹ̀ Kwara State tó fi dé etí bèbè odò Ọya, létí bèbè odò Ọya dáwà ṣeré wá nìyẹn ilẹ̀ Kwara, létí bèbè odò Ọya. Mi ìrántí orin yẹn mọ́, akọ nígbà tá a wà ní primary school. Nígbà tí mo tún lọ sí etí bèbè odò yẹn gọ́gọ́gọ́gọ́, mo tún kọ orin yẹn jáde. Mo lè wá fídíò jáde kí n fún ẹ̀yin tẹ́ bá fẹ́ rí fídíò tí mo fi lọ sí Kwara. Ẹ béèrè pé bolo báwo ló eléyìí tí mo ṣe nígbà tí mo wà láàfin kábíyèsí Jẹ́bà, màá send ẹ̀ sí yín kẹ́ wò. Èyí tí mo ṣe létí River Niger gangan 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 tí mo ṣe fídíò yẹn níbẹ̀, màá tún fi hàn yín. Orí yẹn gbà ẹ wò. Àti rí nínú ìrìn àjò Yorùbá, mo ti rí gan. Mo ti wọ palace, mo ti wọ ààfin ní Kogi, mo ti wọ palace àìmọye. Kí là ń sọ, kí là ń gbé, kí là ń jù? Ẹnìkan wá dúró síbi kan ní ẹ̀ẹ́dẹ̀rí kò jẹ́ gómìnà, òun fẹ́ gbàbọ̀dé. Ó lè gbàbọ̀dé fún àwa ọmọ Yorùbá, àwa dúró tán ni. Kí tó wá máa lọ, ẹgbọ́ gbogbo ẹ̀yin ìlú ẹkùn, gbogbo ẹ̀yin any state tí ó bá wù kó wà, ẹni wù ẹ̀ tó ń mu Gani, tán bá halẹ̀ mọ́ ẹ, tán dún kòkó lájà mọ́ ẹ, send signal sí wa. Ẹ jẹ́ ká jọ peace ńgbà yẹn. Àwa la pariwo pé kí peace reign. We are clamoring for peace. Olóyè Ìgbòho ní ẹ má jà, ọ̀tá la fẹ́ lé. Nǹkan tí Ìgbòho sọ fún wa nìyẹn. Ọ̀tá, àwọn ọ̀tá Yorùbá la fẹ́ lé dànù kúrò lórí ilẹ̀ wa. Ṣùgbọ́n ẹ̀yin ń halẹ̀ mọ́ wa, ẹ̀ ń dúnkokò mọ́ wa. Mo ti ẹ̀rí mọ́mi wa kan tó sọ wípé ó ní ká lọ mọ́ report wọn fọlọ́pàá. Rárá o, ilé ò sọ̀rọ̀ ọlọ́pàá o, mọ́mì, kì í sọ̀rọ̀ ọlọ́pàá. Táwọn ọmọ Gani bá halẹ̀ mọ́ kankan mú wa, tán bá mistake fi ọwọ́ kan ìkankan any state, wọ́n wọ wàhálà, we will face. Ìgbà yẹn ni wọ́n wá mọ̀ wípé tí ni méjì bá kanra wọn, ìkan tẹ̀ fún kan. Ìgbà yẹn ni wọ́n mọ̀ wípé òkùnkùn àtìmọ́lẹ̀ wọn ò lè ṣe pọ̀ láéláé. Èmi kíní tí mo jòkó ìfúnra mi máa jáde jagunjagun pọ́nbélé lèmi. Mi ṣe, I'm not a coward. Mi ṣojo. Ní ọ̀tún mi, lọ́sì mi, bàbá tó bí mi sójà ni tó jagun. Ìyá tó tún bí ìyá mi, bàbá tó tún bí ìyá mi, bàbá tó bí ìyá tó bí mi lọ́mọ, sójà ni, ó jagun. Àtọ̀tún mi àtòsí mi, ogun ni. Inú ilé tó ti bí mi, ilé ológun ni. Tẹ́ bá ń gbóríkì ilé wa, ọmọ arógun má sa, ọmọ arógun má soto, oríkì ilé mi nìyẹn. Ológun aga, ológun tó ga, a warrior, a giant warrior. Oríkì wa ní ilé wa nìyẹn, lọ bèrè. Jagunjagun àjọ fèsì ara wa ní tó bá gbà lámọ́ fún nínú ìjà lẹ́yìn kíkẹ́jẹ́ wà. Bá a ní kan tá a lè fi nà wọ́n, bá a ní ìbọn tá a mọ̀ tá a lè yìn, àbẹ̀ yín máa dáṣẹ̀ rí àfọwọ́n tá a bá fi yín dáṣẹ̀. We are going to fight it together. Ẹ má dán wò. Ẹ̀yin ọmọ Gani, ẹ lọ ṣe ewé agbẹjẹmọ́wọ́. Ẹ̀yin lẹ ń kọ́ àbùkù rẹ́ra yín, ẹ̀yin lẹ ń fàbùkù kan olórí yín, ẹ̀yin lẹ ń fàbùkù kan Gani. Kò sẹ́ni tó ń kọ́ àbùkù kan. Àtàwọn tí ò tiẹ̀ rí Sunday Igboho rí, gbogbo náà ṣẹ̀pẹ̀ fún Gani, gbogbo náà ṣẹ̀pẹ̀ fún OPC, torí ìwà tẹ́lẹ̀ wò ni, torí ìṣe yín ni, torí ìwà yín ni, torí ìgbésẹ̀ yín náà ṣe ń ṣẹ̀pẹ̀ fún yín, tó ń ṣẹ̀pẹ̀ fún Gani. Ọmọlọ́mọ ń ṣe tiẹ̀ lọ, kò rí ti yín ní lò, kò di ti yín mú, kò sí nǹkan tó kàn pẹ̀lú kò. Nígbà tí a ti tọ́ ti ṣẹ̀pẹ̀ fún, ṣe rí tó jáde? Ṣèbára yín ti jáde, Gani yín ti jáde tó ti ń sọ̀rọ̀ sí Sunday. Ẹ ti mọ̀ pé máa yẹn, in fact, ọpọlọ jìnnà sí Ọlọ́run, ọpọlọ jìnnà sí. Tó bá jẹ́ ẹni tó ní ọpọlọ, tó ní tó wà intelligent ni, Kò ní ever ever never kó jáde kó sọ anything against Sunday Igboho. Wàá ra maintain ilé nìyẹn. Sunday Igboho sọ̀rọ̀ sí ẹ ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, kò ti sọ̀rọ̀ sọ́mọ lọ́mọ lórí social media tí ò dẹ̀ rí tiẹ̀ rò. Olóhùn grant tàbí òun sọ̀rọ̀ sí ṣe bó òun ò jáde sọ̀rọ̀ sí ẹ báyìí. Àwọn tí Sunday Igboho ò pàdé rí láyé, àwọn ni wọ́n wá blast yín, àwọn náà fún yín lésì. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé jáde nínú comment yín, nínú 300 comment, ẹ ní ẹyọ kan tó máa support yín, apọ̀dà kan tó máa support yín. 299 tó kù, Sunday Igboho ló máa support. Èpè náà dẹ̀ fún yín. Wọ́n ṣe ṣáyìn rò pé èpè ò kì í jà, èpè máa jà yín. Èpè ò kì í pamọ́, yọ jà yín, ẹ̀ lẹ́ escape ẹ. Ẹ lọ, ẹ tí a bá fẹ́ járọ̀ bí, ẹ lọ wo comment àwọn ọmọ Gani. Táwọn ọmọ Gani bá ti post, tí wọ́n ti sọ̀rọ̀ sí Sunday Igboho, ẹ lọ wo tó máa, ẹ lọ wo inú comment section. Tẹ bá máa ka 1 to 50 comment, nínú 1 to 50 yẹn, ẹ lè má rí èèyàn kan ṣoṣo báyìí tó máa praise Gani. Èpè ní gbogbo 50 yẹn máa fún Gani. Èpè, èpè. Sẹ́yìn náà ò ní sẹ́yìn ní followers ni? That is to say pé àwọn followers yìí gan kórìíra yín fún nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ kó kẹ́ ronú yín. Ẹ bá mi pín program ẹ̀jẹ̀ kó rìn lọ́dọ̀ wọn ni o kàn wò wọ́n bí pé àwọn followers yín, àwọn gan hate yín. They hate you, they kórìíra you. Òun ni wọ́n ṣe ń bu èpè tó yín lójoojúmọ́. Wọ́n bu tó yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Síbẹ̀síbẹ̀ ẹ̀ ń bá ń post. Ẹ rí pé èpè ara yín fúnra yín ló ń jà yín. Ẹ̀yin fúnra yín lẹ̀ ṣẹ́ pè fúnra yín, ẹ̀yin fúnra yín lè pè mọ́. Èpè yẹn ló dẹ̀ máa mọ yín dé títí títí títí. Kí n tó máa lọ, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Gbogbo Nàìjíríà ni mo ti ń sọ̀rọ̀ báyìí, public domain ni mo ti ń sọ yìí. Tí wọ́n bá lérí mọ́ àwọn OPC, tẹ́ bá lérí mọ́ ọmọ ìlú ẹkùn kankan, eléyìí kọjá ń tẹ́ ṣe lọ́wọ́ o, tán náà yìí tẹ́ wọṣọ obìnrin sá kúrò níbẹ̀ pú ẹ̀ ní. Tẹ́ lọ sọ́wọ́, tẹ́ wọṣọ obìnrin sá kúrò níbẹ̀ pú, kò sí lọ́wọ́ yín. Eléyìí kọjá gbogbo wọn yẹn o. Ẹ tẹ́ bá wọṣọ obìnrin gan, á bù yín, á detect yín, á discover yín, á dáṣẹ̀ rí àfọmọ́ anybody.